Róòmù orí 10. Ará, ìfẹ́ ọkàn mi àti àdúrà mi sí Ọlọ́run fún Ísírẹ́lì ni fún ìgbàlà wọn. Nítorí mo gba ẹ̀rí wọn jẹ́ pé wọ́n ní ìtara fún Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀. Nítorí bí wọn kò ti mọ òdodo Ọlọ́run, tí wọ́n sì ń wá ọ̀nà láti gbé òdodo ara wọn kalẹ̀, wọn kò tẹríba fún òdodo Ọlọ́run. Nítorí Kristi li òpin òfin sí òdodo fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́. Mósè sá kọ̀wé rẹ̀ pé, ẹni tí ó bá ṣe òdodo tí í ṣe ti òfin yóò yè nípa rẹ̀. Ṣùgbọ́n òdodo tí í ṣe ti ìgbàgbọ́ sọ báyìí pé, má ṣe wí lé ọkàn rẹ pé, ta ni yóò gòkè lọ sí ọ̀run? Èyí ni láti mú Kristi sọ̀kalẹ̀. Tàbí ta ni yóò sọ̀kalẹ̀ lọ sí ọ̀gbun? Èyí ni láti mú Kristi gòkè ti inú òkú wá. Ṣùgbọ́n kí li ó wí? Ọ̀rọ̀ náà wà létí ọ̀dọ̀ rẹ, lé ẹnu rẹ àti lé ọkàn rẹ. Èyí ni ọ̀rọ̀ ìgbàgbọ́ tí àwa ń wàásù, pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lí Olúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí i dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí ọkàn li a fi í gbàgbọ́ sí òdodo, ẹnu li a sì fi í jẹ́wọ́ sí ìgbàlà. Nítorí ìwé mímọ́ wí pé, ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, ojú kì yóò tì í. Nítorí kò sí ìyàtọ̀ nínú Júù àti Hélénì, nítorí Olúwa kan náà lolúwa gbogbo wọn, ó sì pọ̀ lí ọrọ̀ fún gbogbo àwọn tí ń ké pè é. Nítorí ẹnikẹ́ni tí ó bá sá pe orúkọ Olúwa li a ó gbàlà. Ǹjẹ́ wọn ó ha ti ṣe ké pe ẹni tí wọn kò gbàgbọ́? Wọn ó ha sì ti ṣe gba ẹni tí wọn kò gbúròó rẹ̀ rí gbọ́? Wọn ó ha sì ti ṣe gbọ́ láìsí oníwàásù? Wọn ó ha sì ti ṣe wàásù bí kò ṣe pé a rán wọn? Gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, ẹsẹ̀ àwọn tí ń wàásù ìyìn rere àlàáfíà ti dára tó, àwọn tí ń wàásù ìyìn ayọ̀ ohun rere. Ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn li ó gbọ́ ti ìyìn rere. Nítorí Àìsáyà wí pé, Olúwa, ta li ó gba ìhìn wa gbọ́? Ǹjẹ́ nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti í wá, àti gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n mo ní, wọn kò ha gbọ́ bí? Bẹ́ẹ̀ ni nítòótọ́, ohùn wọn jáde lọ sí gbogbo ilẹ̀, àti ọ̀rọ̀ wọn sí òpin ilẹ̀ ayé. Ṣùgbọ́n mo ní, Ísírẹ́lì kò ha mọ̀ bí? Mósè li ó kọ wí pé, èmi ó fi àwọn tí kì í ṣe ènìyàn mú yín jowú, àti àwọn aláìmòye ènìyàn li èmi ó fi bí yín nínú. Ṣùgbọ́n Àìsáyà tilẹ̀ láyà, ó sì wí pé, àwọn tí kò wá mi rí mi, àwọn tí kò béèrè mi li a fi mí hàn fún. Ṣùgbọ́n nípa ti Ísírẹ́lì li ó wí pé, ní gbogbo ọjọ́ ni mo na ọwọ́ mi sí àwọn aláìgbọràn àti aláríwísí ènìyàn.